يظلمون.
قل إنني هداني ربي إلى صراط مستقيم.
دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. صدق الله العظيم. الله.
سلام على أهل. قل أغير الله أبغي ربا وهو رب كل شيء ولا تكسب كل نفس إلا عليها ولا تزر وازرة وزر أخرى ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم فيه تختلفون.
وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات ليبلوكم فيما آتاكم.
ليبلوكم فيما آتاكم إن ربك سريع الحساب إنه لغفور رحيم.
إن ربك سريع الحساب وإنه
إن ربك سريع العقاب وإنه لغفور رحيم.
Ẹ̀yà gbúrò àwọn eléré sóbí.
Ẹ̀yin náà lẹ kán mi òun sí wa lẹ́nu. Alẹ́ yìí náà lẹ kán mi òun sí wa lẹ́nu sẹ́.
Ẹ kí ayé àgbẹ̀ mú lọ. Nígbà tí kẹ́ lọ sórí àkejì sọ́tò Al-Imran. Nígbà ìjòkó yìí bàbá wa ti gbé bí lónìí. Mọ̀lánà Sheikh wa tá a fi tọ̀tọ̀ láta ṣe
شيخ الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá wa Mọ̀lánà Sheikh Ibrahim. Bàbá wa wọlé látara ọ̀rọ̀ Ànábì Ibrahim tó fi ṣàdéhùn fọ́lọ̀. Tó jẹ́ pé àdéhùn náà làwọn bàbá tàná ìjẹta ìjẹrin láti láéláé. Àdéhùn náà wọ́n bọ́lọ̀ ń ṣe. Orí àdéhùn náà nìyá wa tọ́lọ̀ yìí náà wá ṣiṣẹ́ lé lórí fá láti sọ̀kalẹ̀ láyọ̀. Láti bẹ̀rẹ̀ pé lọ bí ní bí àbí hasanati. Alhasanat àti sayyi'at náà láyé dúró lé lérí. Làwọn náà dúró lé lérí náà láti sọ̀kalẹ̀ lé lérí kọ́lọ̀ ní sọ̀kalẹ̀ síbi hasanat. Wọ́n jọ ní pé sayyi'at láfi gúnlẹ̀. Agbúrò dáadáa dáadáa lọ́dọ̀ àwọn àfáà wa, àfáà wa ní ọjà tuntun, àfáà wa ní ọba. Kí láà sọ ń pa màmá? Wọn rí nǹkan tí ọ̀dà sọ ń pa wọn. Sọ́wọ́n pé wọ́n rí tí ọ̀dà sọ ń pa wọn ni bàbá wa tòní, bàbá wa tó kò ní kú báyìí. Gbogbo wa náà ní pé báyìí. Àṣé àsánàtì yẹn òun ni àrífẹ́ òyìn màmá wa.
Ọlọ́run àwọn ọlá bẹ́ẹ̀ bá a sàlékún kẹ́.
Àmín.
Níbi àyà tá a ti gbé yìí títí délẹ̀ níparí Suratu An'am. Kẹlímàtì tó wà ń bẹ̀, hurufu tó wà ń bẹ̀, nọ́kàtì tó wà ń bẹ̀, ọmọ kẹ́kẹ́ sí, àsìkárì tó wà ń bẹ̀ olóṣèlú, Ọlọ́run mọ́sàbá fi ṣe kẹ́sìkẹ́ fún màmá.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Òun náà wá ní wá sí tiwa náà, káwá tọ́ kí ní gbogbo Ìlọrin pátá, ibi tá a ti kéwù ní. Ká tó wá pé ọmọ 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 kéwù lẹ́yìn lẹ́yìn làwọn jẹ́. Ọ̀rọ̀ tí bàbá wa, àfáà wa, ọmọ ìyá Ìlọrin sọ nísìnyí, wáàsí náà ló jẹ́ fún wa, ẹ̀kọ́ ló jẹ́ fún wa. Bàbá mi kú ní lónìí kí n dákun àfáà ẹrù kí n à. Ní ẹjọ́ bá máa rí ọmọ yìí tẹ́ wọn kó wọn là tó báyìí. Nígbà àdúrà kan ni fún àwọn jíṣẹ́ bàbá fún mi ní à. Wọ́n sùn lábẹ́ fáànù ni. Èmi sì mọ́ bá ń pa àwọn kan láti pa. Lọ́ba àṣẹ kàrámà pé bàbá ọba lọ ilé máa bọ̀ wá lójú ó tó kílẹ̀ àbáyé. Ọmọ ẹnì kọ̀ọ̀kan wa máa kílẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Tá a bá wo bí àyà yìí ta ké yìí, òun ni mìíràn fún gbogbo àwọn tí ó ṣe tọ́lọ́run láyé. Tá a bá sì fi wo àwọn tó ti kọjá, àwọn ànábì Ọlọ́run. Ìjọba ní Ibrahim alayhi salatu wa salam, òun ni Ọlọ́run dá ọ̀rọ̀ rẹ̀ sọ lọ́kànkan bí òun náà sì ní àpẹẹrẹ ìgbàgbọ́ lọ́dọ̀ àwọn Yahudi, lọ́dọ̀ àwọn Nasara, lọ́dọ̀ àwọn Mùsùlùmí náà. Wa man yarghab an millati Ibrahima, ẹni tó wá lóun níjọ Ànábì Ibrahima.
إلا من سفه نفسه.
Tani wàá gbóhùn ṣe ti bàbá ọba lórí lónìí? Ibrahim jọ́nà náà tún ní tòní náà ní gbogbo àwọn ìgbésẹ̀ ìgbésẹ̀ tó wà ní wọ́n máa gbé. Àfi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah Allah, Muhammadu afdalu rusulillah, salatullahi salamullahi alayhi wa sa'iri alillah.
لا إله إلا الله، الله، محمد أفضل رسل الله، صلاة الله سلام الله عليه وسائر آل الله.
Akí wọn pé ẹkú aráfẹ́ra ìyá wa tó lọlé, ìyá wa Halima, àfitọ̀wọ̀tọ̀wọ̀ dákọ̀ wọn, sọba, ẹkú aráfẹ́ra kù, ìyá dáadáa tí múlé lọ́wọ́, tí wọ́n ṣe dáadáa pẹ̀lú ọkọ wọn, àwọn mẹ́ta àárọ̀ wọn dáa, ọ̀sán wọn dáa, alẹ́ wọn dáa, wọ́n á sọ̀kalẹ̀ dáadáa, wọ́n lé àwọn ọmọ rẹ̀ fílẹ̀, wọ́n láwọn ọmọ náà, àwọn kan ti lọ́dọ̀ Ọlọ́run wọn. Nínú àwọn tó wá kù ní bàbá tá a jòkó yìí, àwọn náà bàbá dáadáa ni wọ́n. Bí bàbá ọba lọ́rọ̀ pé ọba ní máa bọ̀ wá, èmi náà gbọ́dọ̀ bọ̀ fúnra mi. Bàbá wa Sálágbẹ̀rú, bàbá ọba ń dòmà, ẹ̀ tún bá ń dúpẹ́ fún bàbá wa Mádìbò àti gbogbo ẹ̀yin bàbá tẹ wà ń kalẹ̀. Bàbá ṣe bí 25 years tí ilé kí o máa ṣàlá orí làwọ̀ odò ta. Gbogbo ilé ni bàbá wa Mádìbò kó wa. Yàtọ̀ fún tí bàbá ọba lọ ṣe díndín màlúù ni wọ́n gbé fún wa. Àwọn náà wá kóńgó lóye ilé ọba pẹ̀lú láwàní. Bàbá wa kan lọ́wọ́ àjòkó yìí. Tí wọ́n jọ wá jọ náà. Ṣé kí n bá gbọ́ pé ìyá papòdà sọ́dá kémi wá jòkó lásán? Àdúpẹ́ lọ́wọ́ yín. Dáadáa ti ìyá lọ́rọ̀ yín náà. Dáadáa bàbá náà yẹn lọ́rọ̀ yín náà. Kò sì ní tán lérí yín. Ẹ pé la ilaha illallah
Allah, Muhammadu afdalu rusulillah, salatullahi salamullahi alayhi wa sa'iri ahlillah.
Bàbá fẹ́ máa bí Ọlọ́run gbà fún Mọ̀lánà bàbá wa Álímì. Kápẹ́ ṣéwù. Bí Ọlọ́run ọgbà fún wọn, ibi tí ń ṣẹlẹ̀ lẹ́yìn wọn láti mọ̀. Èèyàn ṣe lu ayé tí ò tún ní tán mọ́. Ọwọ́ kí wọ́n lu ayé yẹn, wọ́n fi ń tọ̀ da tọ́lọ́ wọ́n fi ṣe é ní kò ní ṣẹ́kù. Kámkámú wà kámú, àwọn tó ti lò bẹ̀ tí wọ́n parẹ́. Kọ́dà nábì míì, Ọlọ́run ò fi àbùkù ẹ̀, kò sẹ́ nǹkan kan kù lẹ́yìn ànábì míì. Bàbá yìí lọ, wọ́n lo ayé wọn pẹ̀lú hasanat. Wọ́n fi sayyiati lónìí o. Láfi lọ gbé bí àyàtà gbé lẹ́ẹ̀kan. Gbogbo àwọn tó wá bá bàbá wa Álímì ṣe jọ̀hún-jọ̀hún. Àyàtà kí iná Ọlọ́pàá máa bá wọn lọ́lọ́pàá máa bá wọn. Àwọn tó wá bá wọn ṣe títí lè ní tí bàbá wa mẹ́bẹ̀ lẹ́ni ní balógun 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 Ajíkòbí, balógun Alánà, balógun Fúlàní, balógun Gàmbàrí. Èmi kan tó bí mo ti tó ní o, èyí ni wọn bẹ́ẹ̀ tí kò tó kò bẹ́ẹ̀ fi ń tò. Àwọn àgbẹ̀ bàbá gọ́fúnà ìdánbẹ̀ lónìí Abdulrazak ọlọ́run tàbí ó tàwọn náà àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba ọ̀hún. Àwọn àgbẹ̀ lórí bàbá wa Sẹ́kí Sálámà, wọ́n fi kárí gbogbo ọwọ́ ọ̀tún bàbá wa bá lọ ní àti ọwọ́ àlàáfíà wọn. Wọ́n fi lórí gbogbo àwọn mọ́gàjí mọ́gàjí kọ̀ọ̀kan, àwọn aláǹgbá kọ̀ọ̀kan. Bàbá wa olóyè kan ni wọ́n jòkó yìí. Látòrí àwọn náà ó fi kárí gbogbo àwọn tí jẹ́ olóyè ọba. Ẹ́ bàbá àwọn ẹ̀yìn ọ̀dà ọ̀dà rárá. Àwọn agbélé bàbá Ọ̀gándómà àfàkùnmọ̀lá. Ó fi wá dé bàbá Mufti Sheikh Suleiman. Ó fi wá dé bàbá wa Sẹ́ríkì Màlàmí. Ó fi wá dé bàbá wa Oníwàásí àgbà bàbá Mukadam, bàbá wa Dámbọ̀rọ̀. Ó fi wá dé bàbá wa ẹni ọwọ́ náà àgbẹ̀lẹ́ tí wọ́n jẹ́ Ajánásì, bàbá wa Ajánásì. Ó wá lórí gbogbo àwọn ìmáàmù kọ̀ọ̀kan, ìmáàmù Gàmbàrí, bàbá ìmáàmù Màlẹ́, ìmáàmù Gàmbàrí. Ó wá parí sórí ìmáàmù Fúlàní tuntun. Ó bá pèsè òfin gbogbo wọn. Ẹlẹ́gbẹ̀jọ́ pé mẹ́ta. Ẹ̀fíkà yóò kù. Ọlọ́run alágbólóhùn tá a wí pé
La ilaha illallah Allah Muhammadu afdalu rusulillah. Salatullahi salamullahi alayhi wa sa'iri
Àwọn sọ̀kalẹ̀ sí bàbá wa àlùfà. Bàbá ní àgbà àfà. Bàbá pè wọ́n bẹ́ẹ̀ dédé. Bàbá ní àfà àgbà tó ń tẹ̀kọ́ náà. Tẹ́ bá ti tó kù àmọ́ bá yín tọ̀ ní. Àfà àgbà àti àgbà àfà. Ẹ bá lọ àbí ká bá yín tẹ̀lé yín níbẹ̀. Bàbá Mudirul Markaz. Bàbá Mudirul Markaz. Adamallahu hayatahu. Adamallahu hayatahu. Adamallahu hayatahu. Ilmiyan. صحيا أدبيا دعويا وأذى وإرشادا.
Níbi ẹ̀kọ́ àti ìjíṣẹ́ fọ́lọ́hun Àti kí á wá máa ṣe ìṣítí.
اللهم زد عافية.
Ọlọ́run ṣàlẹ́ kálá bí àwọn pọ̀ sí.
وإلا عافية.
Ọlọ́run má jẹ́ ó jẹ́ fíafíà.
اللهم زد علما وفهما وحكمة.
Ọlọ́run jẹ́ kí máa wọ́n pọ̀ sí àgbáyé wọn jọ́ mọ́ fẹ̀ sí.
اللهم زد إرشاده ورشده.
Ọlọ́run ṣàmà bá wọn fi wọ́n mọ̀nà. Má sì wọ́n lọ́nà.
Bá a ti wá ṣe fún wọn, a ṣe fún gbogbo àwọn afáwà pátápátá bẹ́ẹ̀.
Àmín.
Káàbọ̀ má dáa kọ́ bí kan. La ilaha illallah.
Allah Muhammadu afdalu rusulillah. Salatullahi salamullahi alayhi wa sa'iri ahlillah.
Ní bá yóò gbọ́ ọlọ́run lọ ní ọba parí, ọ̀la ìfúnra ọlọ́run bá wí. Àbí kọ́dà bọ́ àfáà lọ ní wọn pọ́n ara rẹ̀ lé, káwọ́ ọkàn wọlé nítorí pé àgbọ́gbọ́lọ́hùn Ìlọrin bẹ̀. Òun yóò jẹ́ ìdílé níwájú àwọn ọ̀rá tó hàn pé àbíká bá ní ìjòkó lókun.
Ẹ dákun, ẹ jókòó. Ẹ dákun.
Torí pé láwà ní àfáà ní ìlú bẹ ní orí ọba ní kí
Ọlọ́run ṣàlékún àlàáfíà yín. Àfá òní ń jà.
Ọlọ́run ṣàlékún àlàáfíà.
Náà kún ó jókòó lẹ́kún.
Ọlọ́run yọ̀ǹda káwọn bá jòkó lẹ̀.
Ọlọ́run ṣàlékún àlàáfíà.
Ọlọ́run ṣàlékún àlàáfíà.
Bàbá wọn lè jòkó wò wí láwà ní wá lónìí.
Nǹkan mẹ́rin
Wọ́n lè wí láwà ní wá lónìí.
Nǹkan mẹ́rin bẹ́ẹ̀ lọrin ẹlẹ́kọ̀ọ́ parẹ́. Mọ̀láwọlá ẹ má jọ parẹ́. Mẹ́rin tí n bá gbàgbé tó bá kú ọba kú díẹ̀ káàtó ẹ bá fi kún. Òun lẹ́jẹ́ kí wìláyà ó jòkó dáadáa. Kí ládàá gbogbo tá a máa ń wọ ọmọ báyà tó lọ. Àkọ́kọ́ mbẹ́, wọn a máa pọ́n bàbá àtìyálé. Ẹ bàbá mi, àfi bàbá rẹ bẹ̀ ọ́, àfìyá rẹ bẹ̀ ọ́, èèyàn gbọ́dọ̀ mójúkó lẹ̀ ńlọrọrin látànájẹta. Ọ̀làjú tí wọ́n fẹ́ jẹ́ káwọn kan máa mójúkó mẹ́ òkú bàbá mi kí ni rárá ni wọ́n takú sí ní takú sí. Ọ̀dà bẹ́ẹ̀ ń dí wìláyà kù. Lẹ́yìn bàbá àtìyá ẹbí, wọ́n fẹ́ bí rẹ bẹ̀ ọ́, wọ́n fàjọ bí bẹ̀ ọ́. Ọ̀rọ̀ yìí dé police station jọ náà. Kì í dé kóòtù jọ náà. Ẹ má dájọ́ bí ó bàjẹ́. Ọ̀dà bí nǹkan yìí ti le tó ẹ̀sùn lójú ó rí wa ẹ̀sùn bí àwọn sàárè àwọn bàbá wa. Ó wúlò títí tí ó ṣẹ́kù díẹ̀díẹ̀.
Ẹja dá padà sójú ẹ̀. Torí àwọn yẹn ti fara gbàyà fọlọ́. Àwọn la sì tọ̀ wáyé, àwọn ni wọ́n pa wá wáyé. A gbọ́dọ̀ nímọ̀ jù wọ́n lọ, a gbọ́dọ̀ lówó jù wọ́n lọ, a gbọ́dọ̀ lajú jù wọ́n lọ, tá a bá fẹ́ káwa náà parẹ́ lọ́la. Ó di méjì. Ẹbí bàbá àtìyá àti ẹbí ẹlẹ́ẹ̀kẹta, mo fi àna rẹ̀ bẹ̀ ọ́. Àna, ànábì pàànà rẹ̀ ní. Ọmọ Abákìrì lé, àtọ̀kọ́ jẹ́ sàábẹ́ ọmọ kíwọ́ ẹ̀. Ó sì pa Umaru lé bàbá Hafsa, wọn ètúká, wọn yẹ̀yẹ́ ara wọn. Yàtọ̀ pé ọjọ́ ọmọ kíwọ́ ẹ̀. Ọwọ́ tó pọ́n Álì lé tọ́jọ́ kọ ọmọ rẹ̀, yàtọ̀ pé wọ́n jẹ́ bí. Àdìsí lọ rẹpẹtẹ lórí Álì, Ìmáàmù Álì, lórí pé wọ́n ń tọ́jú ọmọ rẹ̀. Ìmọ̀ ayẹyẹ àná ó ti fẹ́ kalẹ̀ nísìnyí yí àlùbáríkà kúrò lórí àwọn ọmọ. Yóò kó lé ọkọ àtìyàwó, yóò tún wá ran ọmọ àtọmọ ọmọ. Torí pé ọkọ àtìyàwó nísìnyí police station ni wọ́n lọ. Wọn mọ́gàjí ọ̀rọ̀ rọ̀ sọmọ́, àgbà àdúgbò ọ̀rọ̀ rọ̀ sọmọ́, yá sí tẹ́ rí bẹ́ẹ̀ lọ. Orí mélòó? Ẹlẹ́kẹ̀rin, mo fàfà rẹ̀ bẹ̀ ọ́. Mo fàfà rẹ̀ bẹ̀ ọ́. Tí wọ́n ti sọ fún ọmọlúwàbí pé mo fàfà rẹ̀ bẹ̀ ọ́ ńlọrin yìí lánàá ìjẹta, àwọn àgbàlagbà tó sojú wọn ní ìjòkó. A ò ti dákọ̀ àfà mi ò ní. Àbí kọ́ lọ bá àfà. Àfà dákun ọmọ kéwòrè àṣẹ láìfi rẹ̀. Àfọ̀ pé ńlá lágbájá ó ní mẹ́nu kó bẹ gbàgbé ẹ̀. Òun náà ní. Iná ló gbé gbogbo lọrin di ọmọ kéwò àfà nínú. Kò sí ẹnìkan tí ó ṣe inú ilé yìí ńlọrin tí gbogbo lọrin ò ní bàjá. Ọ̀sọ́lé àfà nínú ní ilé àfà wa lọ. Mẹ́rẹ̀ẹ̀rin ní dígbì láyà kù. Wọ́n lè pélé àfà lórí gangan abẹ́pẹ́ lẹ́jọ́. Láwọn àgbẹ̀ ẹnìkan pẹ̀lú àfà níbi tó lọ. Yìí sì rọrùn fún àwọn tó bá ṣe bẹ́ẹ̀. Kí já sí bákanbàkan ní tí ò ní tẹ́ wọn lọ́rùn tó bá yá. Wọ́n á sì wá kọ́ lọ́bẹ̀ lábẹ́ àyà tá a ti Kéènì. Àyà man jaa bil hasanati falahu ashru amthaliha títí débi tá a kéré ká gbé kalẹ̀ ní mìíràn fún ìyá wa tó lọ rí àti ní mìíràn tó bá pè ọ́ ṣéwù, tó bá pè ọ́ jínú, tó bá pè ọ́ màláíkà, ìwọ gbéra rẹ sọ́kàn kan àyà tá a kà lọ́nà tasawufu ni o, àbí lọ́nà ìlìmí, àbí lọ́nà àmàlí dáwà tẹ̀lẹ̀bàwí tí Ọlọ́run wí ṣe ṣe déédéé mi ṣe mọ̀jọ́. Anábì Ibrahim ó ní.
من جاء بالحسنة
Ẹni bá ṣe dáadáa kan.
فله عشر أمثالها.
Mẹ́wàá rẹ̀ ló fi gba àdéhùn Ọlọ́run ní èèyàn ní ṣe kíkíní kan ọ̀kọ́mọ́gbẹ̀sán rere púpọ̀.
ومن جاء بالسيئة
Ẹni bá ṣe simple mistake ẹyọ kan péré.
فلا يجزى إلا مثلها وهم لا يظلمون.
Ọlọ́run ní san ẹlẹ́sàn aburú yẹn púpọ̀. Mísìláhà ẹnu ẹyọ kan tó ṣe náà ní ẹwọ ráàmù Ọlọ́run, ẹwọ lútúfù Ọlọ́run, ẹwọ hànánú Ọlọ́run, ẹwọ mànánú Ọlọ́run. Asúrò àmúsáàlì alóńbi hasana. Ọwọ́ ní mísìláhà bí sẹ́yìn à. Ó ti mọ̀ pé àlè má ṣàṣìṣe. Òun ló dá wa má ṣìṣe, ló dá ṣìṣe má wa. Ọwọ́ afẹ́rẹ́ àmọ̀ sí pé ẹnu kan tó bá ṣe òun náà ni. Ẹyọ kan òun náà tó bá ti ní astaghfirullah ní nàbí ibadi anni anal ghafurur rahim wa anna adhabi huwal adhabul alim. Ẹ wà á nu Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ máa wá bá a bọ̀ nígbà tá ní Ibrahim fẹ́ sọ mí ti ara ẹ̀ fọlọ́. Táwa ló fi ṣe bí ìyá yìí, táwa fi ṣe bí bàbá wa fáà ní àgbà, táwa fi ṣe bí gbogbo àwọn tó tẹ̀lé wọn lẹ́yìn.
قل إنني هداني ربي إلى صراط مستقيم.
Olúwa ló máa ma fi mí mọ̀nà.
دينا قيما ملة إبراهيم حنيفا.
Ó jẹ́ pé kí n máa ṣẹ̀sìn tọ́lọ́run tí ń jẹ́ Islam. Ẹ̀sìn Ibrahima dinan qayyiman dinan qiyama. Qira'atan sab'iyyatan. Bẹ́ẹ̀ bá ké ní qayyima déédéé, bẹ́ẹ̀ ké ní qiyama déédéé. Ẹ̀sìn tó dúró tí ò wọ́, ẹ̀sìn tí ò bá yé jẹ́, tí ò bá kíyàmà jẹ́. Àwa jẹ́ kọ́lọ́hún òdu Ìsìlámù ọ̀dà, ṣé Ìsìlámù wa dòní ni? Gbogbo àwọn àkàbà àti arákìl Àti hawaji àti mawani lọ́wọ́ ajá Islam min quruni madiya tí gbogbo ayé sì tó àní Islam ìyàwó bí wó. Àmọ́ mo gbé ẹ̀sìn Ọlọ́run ní qayyiman qiyaman tó dúró látọ̀dọ̀ Ọlọ́run tó láyé lọ́run wa ní ọ̀jẹ̀ wọn rí bí wó. Tó bá fẹ́ wó lu kan, àtúndìdẹ lu mi. Tó bá fẹ́ wó lọ́dọ̀ dúdú, àwọn ìgbà àtúngbà títí tí ó sì fi dàbí kí á mọ̀ bí ó ti máa rí nu.
وما كان من المشركين.
Ànábì Ibrahim alẹ́ mi ò sínú ẹlẹ́bọ, ìyẹn sínú ẹni tí ọmọ wà náà ṣe lọ́dọ̀ ẹni tí ì ṣe tọ́lọ́run, ìyẹn sínú ẹni tí ìṣòro dé bá tí ó wá cross carpet, tí ó wá misbehave, misthinking, thinking, misthinking, misbehave, mistalking,
Misroad.
Misroad. Èèyàn kọ́kọ́ mísì thinking, ìrònú bí àgbà mo ní sùúrù tó báyìí, jẹ́ ẹ̀jẹ̀ ń dàpọ̀ bí jẹ́ ti ń dàpọ̀ kémi náà lọ́nà lọ. A máa wá, a máa tún ṣe tó bá yá. Bí tẹ́tẹ́ miss thinking yóò wá miss talking. Kò sí kankan bẹ́ẹ̀ jẹ́ àṣẹ wá ti ṣe oje ẹ̀jẹ̀ ló ń bẹ̀. Ọkọ̀ miss thinking, ọwọ́ miss talking. Lẹ́yìn miss talking yóò wá miss behave. Kò ní ṣẹ̀tọ́ fún bàbá àtìyá mọ́. Kò ní ṣẹ̀tọ́ ẹ̀tọ́ fẹ́ gba àtàbúrò mọ́ nítorí tí ń fẹ́. Yóò gbàgbé ẹ̀. Àfi kí bùkátà ń kó àkàkà hádàfù yóò máa pa nǹkan jẹ́ lọ́tún àti lọ́sùn. Wọ́n bá ti misbehave, ó misroad. Àwọn ẹ̀kọ́ kékeré láwa gbọ́nù ẹgbẹ́ sórí òṣùwọ̀n bá bá jọra wọn. Yóò misroad. Misroad ni wọ́n lọ sáwó. Wọ́n lọ lé aláwọ̀ lọ lé pèsè lẹ́yìn Àlùkùránì. Lọ́lọ́run ó ṣe tó fẹ́ ṣe fún fúnra ara rẹ̀. Ó lè tún láṣẹ lọ ẹ lákùn tó gbogbo àwọn tí ń sáwó sògùn yìí náà tẹ́ bùkátà ń bí àfáwà rẹ̀ dà. Kò bí yá tán yóò ṣe déédéé tó lọ́n fẹ́ ṣe náà ni. Kò sí bí ẹ ti lè gbọ́n tó àbí kó tiẹ̀ má bọ̀ sí rárá mọ́. Inú ilé yìí lọ́gbà ká sọ bẹ́ẹ̀ o. Báyìí pé ilé yìí wọ́n pa nǹkan mi pọ̀ mọ́ lọ láti jó ní ni kárí báyìí mọ́ o. Àìmọye ọba tí wọ́n yọ lẹ̀ Yorùbá o. Àìmọye ọba tí wọ́n yọ láyé o tí wọ́n sì jọba ń bẹ̀ mọ́ láyéláyé. Torí máàlíkà lè múlìkì lọ́lọ́ túùtì múlìkà wàtẹ́ǹsì òlì múlìkà sọlọ́run ṣe bẹ́ẹ̀ mọ́ ni.
من تشاء. ممن تشاء.
Ọlọ́run ṣe é ṣe tí bí ìdúró wọn lé báyìí tó fẹsẹ̀ múlẹ̀ láti lẹ́lẹ̀ tèdè sánmà méjèèjì. Ẹ̀wọ̀n tó kọlu nú lẹ́yìn, ẹ̀wọ̀n tí lẹ́yìn náà kọlu. Wọ́n tún pílánì mi lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó sì ní ṣe wípé dínà dínà
قيما قيما.
náà ni wọ́n gbé àwa tá a wá jọ máa lọrin tá a jẹ́ máa nulẹ̀ ní ìfẹ́, ní bíbí, ní títọ́, ní lílé, tá a sì nífẹ̀ẹ́ bí tọ́jọ́ máa kéwú ẹ̀jẹ̀ adó dédé o. Ìlọrin ni wá.
Ọlọ́run kò ṣe wá lọ́mọ rẹ̀.
Fáwọn tó ṣẹ̀ wá.
Pẹ̀lú mímọ́ kún jẹ̀ ní Ọlọ́run. Fáwọn tó ṣe wá pẹ̀lú mímọ́ kún ìwà rẹ̀.
Ìmọ̀ ni wọ́n fi ṣẹ̀ wá, ẹ̀sìn ni wọ́n fi ṣẹ̀ wá. Ká mọ̀ wò báyé ṣe lé báyé lọ, àfi kí èmi náà kọ́lé méje lẹ́ẹ̀kan náà. Àfi kí n ní nǹkan kan tí wọ́n ń pè ní tí ó gbóhùn mi tí wọ́n ń pè lólúgbòhùn. Níbo láfa tẹ̀síbà yìí dà ní? Tẹ̀síbà làfà ní mo sì fà. Wọ́n dúró gbọ́n dé sẹ́yìn, wọ́n tó gbọ́n mọ̀ sọ, wọ́n wá lọ kú ọ, wọ́n wá nígbà Ọlọ́run níbi tí wọ́n fi ọ́ sí ni wọ́n á débi. Kí táwa ò ní ṣe sùúrù, tá a máa kánjú sáá, tá a máa bẹ́, tá a máa fò. Kọjọ wa máa o, nǹkan mi ojú mi náà fi ń wò wá lọrin o. Ibi a sì lọrin náà wá ní. Tá a bẹ lọ́run lọ́jọ́ kan náà tí ó sì dáhùn jọ náà. Èèyàn mélòó kù tẹ́ tá a pè jáde pé ọ̀ya sọ fọlọ́run nísìn. Yóò sì sọjọ́ wọ́n ń bẹ́ o. Eégún ò sí mọ̀ kọ́lá ọmọ kéékèèké pọ̀ o. Àmì ìtọ́ hàn síta pọ̀ lónìí ni àwọn nǹkan fìkan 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 tá à ń ṣe yìí. Wọ́n á sí mi ní pé lọrin ni wá o. Ọlọ́run ló ní káwọn ẹni eré sẹ̀ wálẹ̀. Bí yóò jẹ́ wòlíì, bàbá jẹ́ wòlíì. Lórí agbẹ́rin mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ti ju Ọlọ́run mọ́ bàbá àtìyá la, wọ́n ti ju Ọlọ́run mọ́ ẹbí la, wọ́n ti ju Ọlọ́run mọ́ àna wọn la, wọ́n ti ju Ọlọ́run mọ́ àfa wọn la. Ẹ wo tá a bá dé nìyí, ẹnìkan kan òkú lámọ́. Ìnàní.
قل إن صلاتي ونسكي ومحياي.
Ntí ń jẹ́ sọ̀lá ibadatun zatu arkani kasiyami Wa salati wa nawafil
Báyìí náà fìlà fọlọ́run.
wa ghayri dhalika mimma yutaqarrabu bihi ila Allah subhanahu wa ta'ala bila nafaqati.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀. Táàbì súnmọ́nà táàbì lẹ́yìn Ọlọ́run. Kọ́lá kò ló kà, kò lówó nú.
Olówó nú láti wọnú kó kí ń dà olówó nú àmọ́ láti ní nùsùkì ẹnu ọba òkà tó mẹ́ta ti gbọ́ mi tafsiri ma yata'allaq bin nafaqat maliya.
Èyí tó ní ṣe táà náwó bẹ́ẹ̀.
Àbí afasọtọrẹ àbá apẹran nùsùkì tábà ní nùsùkì, mo sọ pé nùsùkì kọ́ nùsùkì ní mẹ́mẹ́ níta fowó ṣe, níta fọlá ṣe níjọ́ tá n bẹ́ kéékèèké tá a bá wá jímọ̀ ní àyè tá a bá kó jímọ̀ gbogbo àwọn kékeré àwọn àbálá kan náà ní sáǹtì ní lọ́dọ̀ àwọn dókítọ̀, bàbá dókítọ̀ dà tọ́ àdìbà wa náà mẹ́mbẹ́ o, bàbá gbágbá náà, bàbá gbágbá dà tọ́ àwọn afọ alákàlà mi tá a bá kó tá a bá kí jímọ̀ tán á wà tó wájú lé bàbá ọba tó kọ̀ ní ṣé o wọ́n wá kó kalẹ̀ báyìí. Àwọn tí wọ́n fún ní owó égbègbè níbẹ̀, àwọn tí wọ́n fún ní sísì níbẹ̀, àwọn tí wọ́n fún ní tọrọtọrọ níbẹ̀, á tó ní ogógó ọmọ kéékèèké ẹni ò ní torí èyí wá sí jimá wà ní sùkì tó wá parí lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ni wọ́n máa fọwọ́ ara wọn fún yàrá yìí. Wọ́n wá kọ́ àwọn àgbàlagbà tó ń fún lówó gidi, wọ́n fún lówó gidi fáá, wọ́n fi dàgbà dá lówó. Ọlọ́run síbẹ̀ fún Ibrahim àtọ̀ Ọlọ́run wá dá dúró. Bàbá wa tó ní àwọn síbẹ̀ kéèmí ó fi máa tọ́kàn tí ń ṣe àtiwọ́ náà yóò tán jọ kan o, yóò parí jọ kan o, bá jùlẹ̀ yóò bọ́ọ̀lẹ̀ fúnra rẹ̀ o. Bí wọ́n bá ju ayé lẹ̀ yóò sì bọ́ọ̀lẹ̀ fúnra rẹ̀. Nígbà tí ẹ bá tó gbé mi tí ń lásùn tàbí tí ń jẹran lọ́wọ́, nígbà tó gbé bá dé nínú kó ògbé ọgbà àbí kó òun ọgbà, lẹ́yìn òjúlẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ yóò sì bọ́ọ̀lẹ̀ fúnra rẹ̀. Àbí kó jágbà má lọ yóò wọ nìkan ni. Ìbá jẹ́ kéwú, ìbá jẹ́ jọba, ìbá jówó, ìbá jóògùn, ìbá jẹ́, ìbá jósó, gbogbo tó kéèyàn fi sáyé tó kéèyàn sáyé lọ́wọ́ tètè jùlẹ̀ ni o. Máa sún àwọn èèyàn díẹ̀ díẹ̀, máa fún wọn díẹ̀ díẹ̀, máa dágbére pé ó ti yá òbí wọn lọ́nba ló yá ó yá mi. Àmọ́ ìnígbà olú àná Ibrahim nínú salati
ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
Wa mahayaya, gbogbo tá a fi sáyé, hasanat àti zina àti amuwal àti gbogbo tí ẹ fi sáyé, mo sọ mí tiẹ̀ lillahi rabbil alamin, mo ti bọ́ nìgé. Wa mamati, tí n bá sì bá tí nǹkan bá bá mi tí ó dùn mọ́ mi, ìbànújẹ́ tọ́ àti tọ́pamọ́, ìbànújẹ́ ọkàn, ìbànújẹ́ ojú, ìbànújẹ́ ara, ìbànújẹ́ ẹ̀ta àtilé, mo sọ mí tiẹ̀ fọlọ́. Èyí ní sì wí, èyí ní sì ṣe, èyí ní àná Ibrahim ló ṣàdéhùn bẹ́ẹ̀ fọlọ́.
لا شريك له.
Èyí ní pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run lọ́kànkan ìbànújẹ́ àti ìdùnnú.
وبذلك أمرت.
Nítorí wá ṣe nìyẹn o. Àwọn tá a wá jogún Ibrahimiyat lọ́nà dáwà, lọ́nà ilm, lọ́nà tarbíyà, tá à ń gèrè mímbàrí ṣe útúbà, tá à ń sì ń bọ́ ta ṣe wá sí, táyé ń retí ọ̀rọ̀ lẹ́nu wa, bó o la ti dà yìí, bó o la dà yìí,
وأنا Wọ́n dà yìí.
Bó o la ti dà wọ́n ọmọ kéèké ní bá wí àwọn àgbàlagbà, wọ́n máa yan wọn pé bó o la wá ti dà yìí, tá a yá fi kankan mọ́. Ẹ pé yìí nígbà ni, a sọ mí ti ẹnu wa fọlọ̀, a sọ mí ti ọ̀rọ̀ wa fọlọ̀, a sọ mí ti owó wa fọlọ̀ bí àná Ibrahim ti sọ mí tiẹ̀, báfa ní mi ti sọ mí tiẹ̀, tí ó bẹ fi ní báyìí, kí mi dá tí òfin tán yìí. A èmi lò nígbà, èmi lò nígbà, kí ló dé? Tààrí báyìí, àwa sì ní wàrà sátò àbíyá. Bàbá wa Májíbò ló ní ká wí o, bàbá wa Gádùmọ̀ ló ní ká wí o, àti ẹ̀yin àfáàgbà bàbá ilé ọba, àfáàgbà ilé ọba, àtàwọn àgbààgbà tó jòkó, àwọn tá à ń jẹ́ tulabul ilm àti àwọn mudarrisil ilm àti gbogbo àwọn tá à ń jẹ́ khutaba al-manabir àti àwọn tá à ń jẹ́ mu'allifat, tá à ń ṣe ta'alifat, tá à ń lọ mu'tamarat bil-lugha arabiyya, bil-lugha ingiliziyya, bil-mahalliyya, ẹ̀ẹ́dì ní ti sọ lọ́rin rẹ̀. Kọ́dà ẹjẹ́ àwọ̀ kankan wá ń sìn pẹ̀lú tí ń lọ láyé lónìí. Ọlọ́run ni wọ́n máa ń ka ni wọ́n bú yìí, wọ́n ń bú Ọlọ́run lébù kàǹgbà kàǹgbà. Ibi tá a ti ń búra wa.
Ibi tá a ti ń búra wa.
Ọ̀já àmọ̀ kan ń bú Ọlọ́run.
Ọjà àmọ̀ kan ń bú Ọlọ́run.
Bí a ti ń kàrọ̀ súnra wa.
Táà ní káàrán súnra wa.
Ìyá rántí pé wọ́n ń kà wọ́n ń bú Ọlọ́run.
Ọjà rántí pé wọ́n ń bú Ọlọ́run.
Abẹ́rẹ́ báyìí.
Àbẹ́ẹ̀rí báyìí.
La ilaha illallah.
Allah Muhammadu afdalu rusulillah.
Bẹ́ẹ̀ ni nǹkan tó ṣe ewúrẹ́ tí ń fi ń ké mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́ẹ̀ tí ń sáré ká wípé òní kékeré ló ṣe ní tó ṣàgùntàn jù bẹ́ẹ̀ lọ tó fi ń wò bọ̀. Mò ń wo bí tí ọjà sí i. Èèyàn wò ní kọ́ wọ̀ la ni pé tẹ́mi ti ń lọ ìtẹ́lẹ̀ náà ni ọmọ rí láéláé. Níjẹ̀ta lánàá àsìnbẹ̀ òní làwà ń bẹ̀ wọ́n yá wọ́n rẹ̀ sí wa lónìí ni àwa ká lọ la. Bá a fẹ́ bá a kọ̀ àwọn kan ní òlù. Ẹ wo bí fíìmù ti ń rí táwa lérí fíìdì tá à ń gbá bọ́ọ̀lù. Bọ́ọ̀lù kàn wá lẹ́sẹ̀ ni. Àwọn kan ní tí ń paasi síra wọn tí fi wọlé tí ń jẹ ó bá yẹ wọ́n tún gbà kú lẹ́sẹ̀ wa ó sáré títí ẹsẹ̀ rẹ̀ ò ní bá. Èèyàn láti ṣe sùúrù. Ẹ̀wẹ́ tí ń kàrà sọ́lọ́. Ẹ̀wẹ́ tí ń bú àná Muhammad tẹ́ fi ń dá wákà tẹ́ fi ń ṣeré. Lánàá tí mo lọ́nà ṣe kàmẹ́lì bẹ́ẹ̀ sọ àgbàjì bẹ́ẹ̀ tí bàbá wa tó àdámọ̀ bẹ́ẹ̀ àà ẹnìkan wà sọ̀rọ̀ ẹ̀ bí ọba kan lọ́sàn-án yọ kan lóru. Wọ́n sì ń sọ wọ́n sì mú jẹ́ nígbà tá àrá yìí ẹ̀ mọ́. Wọ́n á sì tí bàbá wa dìbò ní ká sí ni torí inú ilé yìí ni. Wọ́n fẹ́ kó bàjẹ́ ni. Bàbá wa lọ ni wọ́n fẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn àgbààgbà tó wà bẹ́ẹ̀ lónìí, àtàfà àgbà àtàgbà àfà, ẹ bá wa wí. Ní àgbà àfà àtàgbà àfà àtàfà àgbà ẹ bá wa ọmọ kéékèèké wí. Ká má ṣe wọ́n ràn wọ́n mọ́. Torí ìlú yìí ká dáàbò bo ọkọ̀ ìlú yìí. Nítorí tọ́lọ́ kàrámà lọrin, wìláyà lọrin, ìsìjábà lọrin, àfẹ́kókò àgbà náà ni àgbọ̀ ti fẹ́ gbàgbọ́, àmà sẹ́mi pàmò ká lè dàbí àwọn tànà. Ẹ̀rí báyìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí bú Kùránì. Wọ́n ti ń ṣe pẹ́ o, àwọn tí wọ́n bọ́ tàbí ń ṣe é sìn owó ribiti owó ribiribi ni wọ́n gbé fún wọn. Wọ́n mọ kéwù jẹ́ tí òun bẹ̀rẹ̀ ní bíbà yìí lọ. Bẹ́ẹ̀ bá fanẹ́sì kan ó sì tún ṣe. Wọ́n há Kùránì rí, wọ́n há dísì rí. Èyí ò ní kẹ́yìn ní owó kásánù lọ́rin, kásánù Al-Kùránì, kásánù Islam, kásánù lọ́wọ́ àràbíyà, kásánù dáwà ìsìlámíyà. Tá a bá dákẹ́ báyìí lẹ́gbẹ́ tá à ń búra wa, tá à ń yẹ̀yẹ́ ara wa, tá à ń kóra lọ kóòtù ni. Àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn òní ẹ kò yí àwọn àfáwà yìí náà. Á jẹ́ pé ní tí wọ́n gbélé wa lọ́wọ́ pàǹdà ní ẹja kù ń bẹ̀. Owó tó tówó ni wọ́n fi ń rà wọ́n. Bí a bá bọ́ta tó bá fa nẹ́ẹ̀sì tí ọba máa fa, wọ́n ṣe ìrọ́bù ẹ̀ fún wọn gbé sẹ́ńgìlì lọ́wọ́. Ó yẹ ká ní lájínà ní bàbá lọ́jà, àfáwà lọ́jà, àfáyàsí, kí wọ́n dìde pé àwọn ògbó lọ́rin kí wọ́n bẹ̀ sí ṣe bẹ́ẹ̀ tí ṣe wọn. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ẹ̀wọ̀n tó ti ṣẹlẹ̀. Ìlọrin ẹja darí sí. Bàbá àfa, bàbá wa àfa àgbà àfa ní mi ní sọ̀rọ̀ nulẹ̀ yìí ni wọ́n fún alọ́rọ̀ sọ pé ká tara wa jí, ká fi ṣe fìdáwò fún ìyàtọ̀ lọlé kọ́lọ́múládé báyà ni. Kálukú ọgbàgbé tí máa ń dùn ún. Ká mójútó ẹ̀sìn, ká mójútó ìlú yìí, ká sì mójútó Islam. Nígbà táwa àjọmọ kékeré àmọ́ tá a ṣe tíra kékeré kan tá a kọ ni bí wọ́n máa bá wa tún ṣe. Kásù subhat hawla al-Qur'an al-Karim. Àwọn nǹkan tí ó rújú, tí ó rú àwọn èèyàn lójú lọ́kàkà al-Qur'an. Wọ́n ti kọ́ tipẹ́tipẹ́ o, àwa ṣàjọ. Bá a bá tiẹ̀ lè wí nǹkan kan, èyí wọn. Man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Wa in lam yastati' fabilisanihi, wa in lam yastati' fàbíqalbihi, wa dhalika ad'aful iman. Ọwọ́ adẹ́kẹ́ lomi ọmọ àfáà mi lọ́kùnrin lóbìnrin, wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n lọ darapọ̀ máa wo, wọ́n lọ darapọ̀ mọ́ fá. Bàbá ti rówó, ó parí. Àwọn tó àwọn afá ti mẹ́mẹ́, àwọn náà wọ́n lura wọn tí ń jà wọn, àwọn náà rójú tu ara wọn. Kí ni ń dìjà? Èmi mo fẹ́ wà bẹ́ẹ̀. Àtowó àti iyì. Iyì àtowó tó yẹ pé zukhruful hayati dunya. Wala tamuddanna aynayka ila ma matta'na bihi azwajan minhum zahratal hayati dunya linaftinahum fihi wa rizqu rabbika khayrun wa abqa. Torí àsìkò. Olúwa ní máa wo bẹ̀rẹ̀ nígbà tó o ti mọ kéwú, tó o ti mọ Ọlọ́run, tó mọ ànábì, tó mọ ànà, tí ìdẹni Ọlọ́run, kí ló ń tó wù má wo bòmíì mọ́. Dájú kọ́ Ọlọ́run tó mọ agbọ́tẹni tí ọmọ kéwú, tá a sọ fún tó pé kò yé òun, a lè kà á, a lè mọ̀. Olúwa ní àwọn tọ́lọ́ máa ṣe bẹ́ẹ̀ fún tí ìyá ìmọ̀ aṣọ pọ̀, mọ́tò pọ̀, ilé pọ̀, owó pọ̀, nínà fìtínà hum fi. Afẹ́ fìtínà rẹ̀ kò ní rọrùn sùn mọ́. Ààrẹ kọ́ mọ́tò ká ní ọmọ sí. Bí ẹ bá dé di mọ́tò rẹ̀ tó yẹ kí mọ́tò jẹ́ lọ bìkan láàárọ̀, yóò wá wò pé èwo ni ká gbé ń bọ̀ pọ̀ ni. Èwo ni ká gbé dírẹ́fà, èwo ni ká gbé wọn ní Mercedes wà ńbẹ̀. Kìnìún kan wà ńbẹ̀, kìnìún kan wà ńbẹ̀, èwo ni yóò àkọ́kọ́ dúró náà, yóò fìtínà nínú fìtínà wọn ṣẹlẹ̀ sí.
Èwo ni òní dákú lọ́nà? Wọ́n ẹgbẹ́ ọ̀kẹ́ náà ló ní yóò gbé náà ni ó dákú kọ̀ dákú yóò sì máa lọ. Bí ẹ bá débi kọ́ńbọ̀dù aṣọ rẹ̀ yóò dúró báyìí. Èwo ni ká wọ̀? Òde òun bò ló tó, bóòlù òde òun mọ nínà tí náà ń fè. Tí ìyàwó bá ti di méjì mẹ́ta, ìwò ni ká sùn? Ọ̀dọ̀ ta ni ká lọ? Oúnjẹ ta ni ká jẹ? Nínà tí náà ń fè. Ìyàwó wa bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ pé láwọn kí ni ká dá láàárọ̀ yìí. Bá gbé gàrí ní bẹ́ẹ̀ rẹ̀ kí ló wù. Ẹgbẹ́ gàrí wọn ká mú àmọ́ sẹ̀mú ń bẹ, síkìnì ń bẹ, ráìsì ń bẹ, yẹ ìgbín ń bẹ, ẹyẹlé ń bẹ, wọn akó kalẹ̀ ọba àwọn ọba ìgbé tí náà mọ̀ fè. Ìtìnà tí èsì tí èkú. Wọ́n ti kọ́ bí kàkà ìró wà á bọ̀ pọ̀. Ẹ jẹ́ àwọn àkànṣe o. Nígbà tó lọ wó sàá lórí bí àbá tábìlì àdábì lọ, wọ́n fi sí òkà máa lọ kó. Ń wó sàá, ó ti wó lè yẹ tó wà dàbọ̀ wà dàkún. Bàbá kìkì sùn mẹ́bẹ̀ lákàrà mi. Bàbá wa ní agbágbèjọ wa mẹ́bẹ̀. Bàbá wa ògbórí kàràtú. Bàbá wa kákùtì. Bàbá wa aláya. Bàbá wa sàkó fi wọ́n rọ́pò ní irú kò làwọn arọ́ yìí sí o. Ṣé kò ewu yìí náà ní àtẹ̀kẹ́? Bí àgbà kò kéwù ìlànà àti káàsì máa bá jábọ̀ fọlọ̀. Táwọn ẹ̀yà wá wò pé ṣé bá ti máa lo kéwù náà ni, ṣé bá ti máa síra wa náà ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ àpàdà tó wá kí lànà máa wí torí àsìkò. Àdìsí méjì mọ̀ fẹ́ ká lò. Jìbìrìlù wá bó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Ànábì wá bí léèrè sẹ́ tiwa tó sí abẹ́ǹtẹ̀ fún mi lọ́wọ́. Mo ti wọ́ ọmọ ẹ̀yìn ẹ̀wọ́ òun o. Ọ̀ya.
هل تنزل بعدي يا جبريل؟
Wọ́n Jìbìrìlù, ṣé ó tún wá tí n bá kú tá àbò ní wá máa wọ Jìbìrìlù? Ànábì bí Jìbìrìlù wá.
فقال نعم يا رسول الله.
Jìbìrìlù ní bẹ́ẹ̀ ni màá wá ìwòjì sí Ọlọ́run.
أنزل 10 مرات.
Ń wá lẹ́ẹ̀mẹ́wàá, ń wá sórílẹ̀ ayé lẹ́ẹ̀mẹ́wàá tó o bá kú tán.
لرفع 10 جواهر من الأرض.
Nǹkan 10 tó jẹ́ góòdù orílẹ̀ ayé màá gbé kú.
فقال النبي صلى الله عليه وسلم
Ànábì ní Jìbìrìlù, ìwọ Jìbìrìlù.
وما ترفع يا جبريل؟
Kí ló wàá gbé? Ẹ̀ẹ̀mẹ́wàá tó wà kí ló wàá gbé lórí ilẹ̀ ayé tí ń jẹ́ góòlù?
الأولى.
Alákọ̀ọ́kọ́ ẹ̀.
أرفع البركة من الأرض.
Tí n bá kọ́ wá lẹ́yìn rẹ̀, àlùbáríkà ní gbogbo. Nǹkan ọmọ kọ̀ọ̀kan ní sàlùbáríkà mọ́. Kí ni ó jòkó ní sin bàbá wa sẹ́wọ̀n yà sí? Kí ẹ ló fẹ́ jẹ yẹn ní agbègbè wa lọ́hùn, a máa fi 10,000 jẹ yẹn tó ní yó. Níbo la ti rí 1,000 ní nǹkan bíi 75, 71 tàbí agbègbè ẹ mo lẹ ti rí 1,000. A sọ tìgbà tá a wà ní Ìlọrin yà yìí, 1,000 mo lẹ ti rí. Èyí wá ṣe 10,000 yóò yàn. Bá àlùbáríkà dàbí ẹ̀ wọ́n sọ. Ẹ wo yọ̀ káńtébù owó tẹ́ ń sọ nínú rédíò ní tẹlifíṣàn. Mo kí mo ní ẹ̀ kí owó wò lélẹ̀. Kí ni wọ́n wá fi ṣe? Àwa ń kú sí, ebi ń pa wá sí, ìyà ń jẹ wá sí, wọ́n ti gbá àlùbáríkà lọ. Tí ọ̀bá ní tán o, tá àlùbáríkà ọ̀bá ní tán lé yín àti lé wa àti lọ́dọ̀ wa, àfi ká mójútó Al-Kùránì yìí o.
والثانية.
Ká àlùbáríkà ọ̀tán nínú Al-Kùránì.
والثانية.
Ẹlẹ́ẹ̀kejì tó ń bọ̀ wá gbé kó ńlẹ̀.
أرفع من قلوب الخلق الرحمة.
Àánú, ìkẹ́, ìfẹ́ ń kókó lọ́kàn àwọn èèyàn síra wọn. Ẹ dákun tí ọ̀rẹ́ kí wọ́n ti kó kẹ́kù àwọn afáàlà ń ṣe báyìí síra wọn. Kí láwọn àti sálà o? Kí láwọn ti Kírísítẹ́nì? Àwọn tá a jọ ọmọ kọ́lọ̀ lọ́wọ́ kọ́lọ̀ rọ̀ṣúlù. Ìfẹ́, àánú ó ti ń kú lẹ̀.
والثالثة.
Ẹlẹ́ẹ̀kẹta.
أرفع الشفقة من قلوب الأقارب.
Aláàánú ẹbí, ará, ọ̀rẹ́, bí nǹkan máa ṣẹlẹ̀ kan ṣe máa gé wọ́n ké yàrá rẹ̀ nígbà nìkan ní dá sí. Yóò máa lọ bí ilé túláàsì, ẹ̀kọ́ túláàsì, ilé kíni, ilé túláàsì. Tí wàhálà bá bá ẹnìkan ní dá sí. Ó lè bá wọlé túláàsì ẹnìkan ní dá sí. Yóò máa ran fún ẹ. A sì gbà pé ilé ìfààrí. Ẹ̀gbọ́n ò lè wá, àbúrò lè wá ẹ̀gbọ́n lọ, ẹbí ò lè wá ara wọn lọ mọ́.
الرابعة.
Sáfàkà àánú akókò lọ́kàn àwọn àkárò.
الرابعة.
Ẹlẹ́kẹ̀rin tá a gbé kú o.
أرفع العدل من الأمراء.
Tó àwọn lọ́balọ́ba, àwọn governors, wọn ní ṣe déédéé mọ́, ẹni tó bá fún wọn lówó wọn dà lówó. Ìbáàjẹ́ bàbá rẹ̀, ìbáàjẹ́ bí ìyá rẹ̀ kò ní dá wọn lówó. Níbi tí owó ti wá, èló ní ọ̀yọ́ nígbà tí wọ́n lóko lọ́dọ̀ wa tẹ́ fi wá síbẹ̀ bàbá Mọ́dìbò ni wọ́n á lọ sọ́nà ọ̀dọ̀ àwọn bàbá wa.
Kú ọ yóò tá àwọn á lọ, wọ́n wá fi ibìkan rẹ̀ tó kọ̀ lónà, wọ́n ti wọn gbogbo ẹ̀, wọ́n ta gbogbo dídì ìlú wọn, àwọn èèyàn sì mẹ́bẹ̀, wọ́n ta ìlú mọ́ àwọn èèyàn lérí. Ẹ̀kọ́ àfà ẹlẹ́rẹ̀ ni wọ́n ta gbogbo ìlú mọ́ àwọn tí ń gbé ìlú lérí wọn. Kí ló dé dé rí bẹ́ẹ̀? Tí àwọn aláṣẹ ń bẹ, táwọn alágbára ń bẹ, àlàáfíà déédéé kò ní sí mọ́ lọ́dọ̀ àwọn olórí o. Ẹ gbọ́ táwọn afáà náà ní. Tọ́ba ti dìgbẹ́ jìbìrì ní kó wọ́n gbé nu àwọn àlùbáríkà rẹ̀, àánú ó gbé kó lọ́dọ̀ àwọn tí ń jẹ́ olórí.
والخامسة.
Mọ́gàjì ilé náà ní rẹ́jọ́ dá, mọ́gàjì ò ní ríjà parí mọ́ àbí wọ́n dé police station. Ẹ dákun, sẹ́ni tí ń bẹ́ police station tí mọ́gàjì lé wa lọ. Àbígbẹ́ǹdì ní ẹ̀mẹ́, ó lè jẹ́ kírísítẹ́nì ni, ó lè jẹ́ bùtùlù, ó lè jẹ́ bùtùgbẹ́, ó lè jẹ́ bùtùbùtù ní mẹ́lẹ́ tó lé káńtà. Á lè máa wá rojọ́. Ní tí sì retí ni pé owó jáde. Ẹni ọba ti mówó wá, òun yóò dá ẹ̀bí fún, yóò dá àrè fún.
والخامسة.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
أربع الحياء من النساء.
Àwọn obìnrin nù. Ojú òní tí obìnrin mọ́. Obìnrin tó wọn kí ẹ má fọwọ́ kàn mí, òun yóò máa sọ fáyé wà. Yóò gbọ́ yẹn kalẹ̀, yóò gbé ìdí kalẹ̀. Wọ́n máa jó ní òwò ọmọlúwàbí. Wọ́n wàá san owó ọmọlúwàbí rẹ̀ fún yóò máa wá jẹ́. Ojú òní tí obìnrin mọ́. Nígbà táwọn náà bẹ́ẹ̀ kéékèèké, tẹ́ bá fẹ́ bóbìnrin sọ̀rọ̀ yóò sá ni. Obìnrin yóò ká yẹn mọ́ lé sí i. Ọlọ́run bá mú ọ dúró dáadáa, ó sì kọjá yìí rẹ̀. Náà.
والسادسة.
Ẹlẹ́ẹ̀kẹfà.
أربع الصبر من الفقراء.
Àwọn tálíkà tó ṣe sùúrù bí a tí wọ́n náà ń bọ̀ lẹ́yìn, tálíkà ò ní ṣe sùúrù níjọba gbà láfún mi. Jìbìrìlù ní sọ bẹ́ẹ̀ fún sí Ọlọ́run. Wọ́n ládìsí yẹn pé àdìsí mòdù ni. Ókè mòdù ni, ọwọ́ ṣe déédéé mòdù ti ń bẹ láyé lónìí. Báyìí mòdù, báyìí mòdù, ẹ wo ń tàdísí òun wí, ẹ wá wo ti ṣẹlẹ̀ nínú ayé lónìí. Náà.
والسابعة.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀.
أربع الزهد والورع من العلماء.
Bá a bá sọ tàwọn ọba tá a sọ ti gọ́fúnà àwọn àfáàrí. Ìráyé sá ẹ̀mọ́jà dé díẹ̀. Àti àṣàjẹ́ jìbìrì ní wàá gbé kó lọ́dọ̀ àwọn àfa àtàwọn ọmọ kéwú. Wọn á rí níwájú aláàlú ọlọmọ ó sì rí àràmù náà. Ó sì rí àràmù náà, àsìkò ẹ̀ láwà yìí. Wọn lọ wọ aláàlú yóò wulẹ̀ kú dànù. Ọ̀jẹ̀ yìí tó bá rí jẹ bẹ́ẹ̀ sì ni wọ́n bá filẹ̀ tó jẹ Ọlọ́run mú aláàlú wa.
والثامنة.
Ẹlẹ́ẹ̀kẹjọ ẹ̀.
أربع السخاء من الأغنياء.
Àwọn ọlọ́rẹ̀ tí tọrẹ ò ní fẹ́ náwó mọ́. Torí wọ́n ti ń gbọ́ ọ̀gbọ́n tí wọ́n ta lọ́rẹ̀, wọ́n ti gbúrò rẹ̀ bí tí ọ̀dà. Àáfàá tí wọ́n fún nìkan wọ́n gbúrò ẹ̀ dáadáa. Ọmọ kí wọ́n fún nìkan wọ́n gbúrò ẹ̀. Àwọn olówó náà wà mú owó ẹ̀dá ní pétọ̀. Ṣé wọ́n ní fún nìkan? Ìwọ́n tó ṣe tọ́lọ́, ṣé wọ́n ní kí fún nìkan? Ẹni tí ó tọrẹ ò ní fẹ́ tọrẹ mọ́.
والتاسعة.
Ẹlẹ́ẹ̀kẹsàn ẹ̀.
أربع القرآن.
Jìbìrì ló tó bá gbé lẹ́lẹ́kẹ̀ wá tó bá dé Al-Kùránì lọ́wọ́ wọ́n ẹlẹ́kẹsàn Al-Kùránì làwọn gbé lẹ̀. Àwọn Kírísítẹ́nì mùsẹ̀sẹ̀rìbóòlù àti àwọn mùsẹ̀kìrìbóòlù gbogbo ẹ̀ lákọ̀ sínú tíra yìí. Gbogbo wọn nígbà wọn fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rọ́fù Al-Kùránì, wọ́n gbé Al-Kùránì kú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ jìbìrì ló bá gbé Al-Kùránì kú. Nígbà tí gbogbo ẹ̀ bá sí tán tó wọ́n pa gbogbo ẹ̀ òun nọ́mbà 9 tí jìbìrì ló ń bọ̀ wá gbé.
والعاشرة.
Ẹlẹ́kẹ̀wá ẹ̀.
أربع الإيمان.
Wà ní sí ìmánì lọ́kàn nìkan. Bí ọba jẹ́ bẹ́ẹ̀, ẹ wo tí lábá ti kọjú síra wọn. Tí wọ́n jọ ń polú Islam, Saudi àti Emirates, Dubai àti Qatar àti wọ́n bá Amẹ́ríkà lọ. Tẹ́ẹ̀sì máa ń gbé àdúgbò dáì, wọ́n bá Israẹli lọ. Àìnà ìmán. Àwọn náà sì lọ lọ́fẹ̀ẹ́, wọ́n lọ láti dáàbò bo ra wọn àti ìlú wọn ní o. Kí àwọn ará wọn ò gbàgbọ́ sí mùsùlùmí ọmọ ìyá wọn mọ́, wọ́n gbóná lọ́wọ́ àwọn, báwọn náà ti gbà lọ́wọ́ àwọn kan. Nítorí wọn, ẹ wá wo ibi tó dé sí. Ísírẹ́lì bá a tẹ̀lé pé kiri ó kèfèrí pátápátá ni. Wọ́n lè ní ẹyẹ ni àti trọ́bù nígbà trọ́bù ni tí trọ́bù lu ayé. Àwọn aláwọ̀ àgbáyé àsìkò tó nǹkan wọ́n wá kọjú, wọ́n wá fa kí Ìsìlámù wọn kọjú síra wọn. Àti tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa yìí tí wọ́n practice ní kọ́nà tí bá parí ẹ̀ kó lọ wọlé àánú létà wà ilé àfáàlì mi yìí kó jẹ́ sọ̀rọ̀ ara wa o.
Ní sì ń dá fún wa báyìí o, torí dùn máa wọn àdáwò Islam tí wọ́n jẹ́ ọ̀tá ìsìn Islam. Bùnúùdù tí wọ́n sì gbé kalẹ̀ ń lọ bí 25 sí 30 láti kùrúnù tó ti kọjá látòrí ayé àwọn sàhábà wípé ẹ wó Kaaba, abúlé àfẹ́ wo Joseph àgbàgbé ọdẹ gbé Kùránì kólẹ̀ bẹ́ẹ̀ bá rí gbé ẹ̀dá Kùránì ló yuharrifuna al-kalima an mawadi'ihi. Àwọn Kùránì kan bẹ wọ́n ti tẹ̀ jáde ńsìn, tẹ́ ẹ̀ bá fura ẹ̀ nímọ̀ pé wọ́n ti dọ́gbẹ́ sí la. Wọ́n sì ní yunifásitì tí wọ́n kó àwọn mùsàsìrìkú náà sí ẹ lọ sọ́ di Kùránì jọ ọmọ Lárúbáwá gangan lọ. Nígbà tá a lọ sí dáwọ́rà tí bàbá sádà múná wa lọ oṣù 3, ọ̀kan bẹ́ẹ̀ tó wá kó àtọ̀ sí oní mùsàsìrìkù lòun. Wọ́n yìn àwọn jáde, wọ́n sì gbé owó fáwọn. Ìgbà tó ń tọ́rí káwọn yí Al-Kùránì padà, ìgbà tó ń débi Suratul Jinni tó ní wíyá ilayya annahu istama'a nafarun minal jinn náà lọ́kàn ń dàrú, lòun ọ̀gbádùn mọ́ ló fi di mùsùlùmí. Wọ́n sọ yìí tó ń sọ àbúrò òfin ní jẹ́. Wọ́n sọ yìí àwọn tó kọ́ jáde ẹ wo iye ọdún lọ́hùn. Àwọn tuntun ti Nàìjíríà ló ṣẹ̀ṣẹ̀ dé yìí o. Ọmọ ilé kéwù rẹ, záwíyà rẹ, tó ọ̀bá jẹ́ kéwọ́ yẹjú lára wọn, wọ́n di kiri ó wọn lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Káfí ewúlẹ̀, káfí jalẹ̀, ká wọ́n á ní lọ rí lórí ṣe ọyẹ wa o. Àwọn tó sì ṣe ń bẹ, ẹ̀kọ́ ń bẹ, owó ń bẹ, ìmọ̀ ń bẹ, sùúrù lókù. Ìlọrin ni wá.
Ọlọ́run kò ṣe wá lọ́mọ rẹ̀. Àwọn tó ṣe wá pẹ̀lú mímọ́ kún jẹ́ ní Ọlọ́run. Àwọn tó ṣe wá pẹ̀lú mímọ́ kún ìwà rẹ̀.
Inú àfáà lílo lè dùn kán pé lọ nínú àwọn afáà ń búra wọn. Inú àfáà lílo inú bàbá tó kàmáàlì ò lè dùn. Inú sẹ́wọ̀ bìsínsò ò lè dùn. Inú sẹ́wọ̀ Abubakar Abali ò lè dùn. Inú aláya, inú sàláàtì, gbogbo àwọn ìkàn tí wọ́n sunkún fọlọ́ pé báyìí la fẹ́ kó o ṣe àwọn ọmọ àtọmọ ọmọ wa. Àwa dàbà ti bẹ̀rẹ̀. Àwọn àrùkọ àgbà yìí, àwọn àrùkọ àṣìdá, ha ha ha, ọmọ tí ń bọ̀ lẹ́yìn ọlọ́mọdé ó sì jù bẹ́ẹ̀ lọ fún wa. Bó ti rí nu, àbí ká tún ṣe ká tó o káwọn Ọlọ́run alágbò tó dá gbogbo àti inú ilé tó tó lé tí ó dàrú, níbi lọ́rin ó dàrú, má jẹ́ Kwara ó dàrú, má jẹ́ ilé Yorùbá ó dàrú, má jẹ́ kí Ìsìlámù dàrú máa lọ. Gbogbo àwọn tó jáde wọ́n dà ní ẹ̀sìn ni, wọ́n sì ní òpó lẹ́yìn nínú Nàìjíríà, wọ́n lóko lẹ́yìn lágbàáyé. Àwọn tó wá kù fúnra wa ká ṣàánú ara wa. Bàbá bàbá tó wọn bẹ́ẹ̀ jòkó, bàbá Musa ọmọ gbọ́, ẹ̀yin lọ́lọ́run fà jáde, ó fà yín jáde ní kẹ́sìlá yín bẹ́ẹ̀ o. Ẹ̀yin kọ́ Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan yòókù ẹgbẹ́ mi. Ẹni bá ní ẹ̀sìn bẹ́ẹ̀, ọlọ́ba lè bẹ́ẹ̀ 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 náà. Ẹni bá lóun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ọlọ́ba lóun ní síbẹ̀ bẹ́ẹ̀ ní síbẹ̀ ní. Ẹ wá tó, ẹ wá tó, ẹ tó àwọn tó yẹ ká ẹ pè. Ẹni bá da yín lóhùn, ẹ máa ṣe ti yín lọ. Ẹni tí ọba dá lóhùn tẹ̀lé lọ́hùn tí mo pẹ́ ti pè. Wọ́n wá sí tèmi nù. Náà.
عن أبي موسى الأشعري.
Àdìsí kejì rẹ o.
ألا أحدثكم حديثا كان رسول الله صلى الله عليه وسلم يحدث.
Àbí Musa Àṣàrí oníṣẹ́ kí n bá yín sọ̀rọ̀ kan tẹ̀ nígbàgbé ẹ̀.
قال كان رسول الله صلى الله عليه وسلم يحدثنا.
Ànábì a máa bá wa sọ̀rọ̀ nígbà púpọ̀, nígbà púpọ̀, nígbà púpọ̀.
أن بين يدي الساعة
Wọ́n bá dásìkò tí ayé fẹ́ parẹ́ nù. Ó kù dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ táyé ó parẹ́.
الهرج. الهرج.
Wàá lóde o. Ó tún wí, wàá lóde o. Ó tún wí, fìtínà ó di alharaju, alharaju, alharaju. Bí n ti ń dé bí ò tí ì dé, ẹja jọ máa wò.
قيل يا رسول الله وما الهرج؟
Àwọn sàábé wá ní òjíṣẹ́ Ọlọ́run, kí ni fìtínà ọ̀hún, kí ni wàhálà ọ̀hún, kí ni fìtínà tí ó ṣẹlẹ̀?
قال رسول الله صلى الله عليه وسلم الكذب والقتل.
Ànábì ní Yálà yàrá 419 yahoo yahoo yahoo. Àwọn ifukun ifukun àlè àtẹ́jẹ́ alúna rísíkà kún ànàkún tó kàzíbù. Ṣé tó kù ní pé àfi kẹ́ parọ́ kẹ́ tó lówó, kẹ́ bá tèmi jẹ́, kẹ́ bá wọn ní jẹ́, kẹ́ darí kẹ́ dọ̀nà rú, kẹ́ gba yìí nítorí kẹ́ rówó bí kẹ́ dágbò kan rú. Àtẹ̀jẹ́ alúna rísíkà kún ànàkún tó kàzíbù. Mùsùlùmí tó wá kí àlọ́ wa. Bẹ́ẹ̀ ni báyìí, irọ́ ànábì ní irọ́ pọ̀.
والقتل.
Tọ́ kálukọ́ máa bára wọn jà. Kálukọ́ máa ẹlòmíì gbé wọn kí bọ́ọ̀lù tó bá ṣàwùsù tó bá yẹ pé ní òfin jà. Ẹlòmíì ò tẹ̀ ní ṣàwùsù. Àfáàsì tó jẹ́ àfáà tó máa dáadáa.
Ṣé dáàbì jíṣẹ́ bá àwọn ẹni àná nù àbí fáwọn ẹni Muhammad? Náà.
قالوا أكثر مما نقتل الآن.
Àwọn sọ̀rọ̀ wá béèrè pé ṣé àwọn ànábì àsìkò tó ń wí yọ pọ̀ ju èyí tá ń jà lọ́wọ́lọ́wọ́ yìí lọ? Ànábì ni àkíyà ń wí.
قال إنه ليس بقتلكم الكفار.
Ànábì ni àkíyè bẹ́ẹ̀ bá kébè níjà, ẹ bá kiri yóò jà, ẹ bá yàwó jẹ ẹ tiẹ̀ Yorùbá ní Muhammad.
الله عليه وسلم.
Ó ti rí gbogbo ẹ̀, ó ti sọ kalẹ̀.
ولكنه قتل بعضكم بعضا.
Ẹ̀yin ara yín lẹ́ẹ̀ máa bára yín jà. Àwọn àdé pé Tìjàníyà ọ̀dà, Kọ̀dìríyà lọ́jà, Kọ̀dìríyà pẹ̀lú Kọ̀dìríyà face to face, Tìjàníyà pẹ̀lú Tìjàníyà face to face, Markaziya Àdàbíyà face to face, Alùsùnà Alùsùfì face to face, gbogbo ẹ̀ fi hadratil Islam, fi halqatil Islam. Ẹ̀dá kò sójó tàná wà náà.
حتى يقتل الرجل جاره.
Ànábì ni yóò lè débi tí arákùnrin yóò sì máa pa ara rẹ̀ aládùúgbò rẹ̀. Ẹ̀rí ẹ̀ka lóko tí ń dúbò ara wọn. Ẹ̀rí ọmọ kí ó ti ń dúbò obìnrin tí ń fi afúsàtù ọmọ kan pèrè ẹni kéde. Àbúrámá ń bèèrè ẹgbẹ́ bá dìde àmà ní ìdá ní ojúṣe ńlọrin wa yìí. Ẹlòmíì tún ṣe lọ́wọ́ iná o, lẹ́yìn tí omi ti tún ṣẹlẹ̀ nínú agbo Islam, agbo Mùsùlùmí.
ويقتل أخاه.
Ẹ̀gbọ́n máa bá àbúrò jà. Ẹ̀ sì farabalẹ̀. Àbúrò sì máa bá ẹ̀ parí ẹ̀ níbi parí.
ويقتل عمه.
Ọmọkùnrin ọmọ bá àbúrò bàbá rẹ̀ jà. Àbúrò bàbá máa bá àwọn ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ àbúrò rẹ̀ jà.
ويقتل ابن عمه.
Náà ló ní.
قالوا سبحان الله.
Àwọn sàbẹ̀ wa ní ha títóbi Ọlọ́run. Ẹ̀ka àwọn sọ pé subhanallah.
سبحان الله.
Tá a bá fẹ́ ọkàn wa ká ní subhanallah.
سبحان الله.
Tá a bá fẹ́ wà ní tó tún ṣe ká ní subhanallah.
سبحان الله ومعنى عقولنا.
Wọ́n bí ànábì lè pé ànábì òní sáàsì ní làákà yìí mú jọ náà. Sáà máa jó làákà yìí jọ náà.
قال لا.
Ànábì ní à ẹsẹ̀ bẹ́ẹ̀ ní làákà yìí ni. Gbogbo ẹni tí bá ń jẹ́jẹ́ ibi kò ní làákà yìí.
إلا أنه ينزع عقول أهل ذاكم الزمان.
Ànábì ní tó bá dẹ́kun náà làákà yìí tí tún nǹkan ṣe á gbà kó lára yín ni. Làákà yìí bó tilẹ̀ rí ó rí òní ọ̀sẹ̀ kù.
حتى يحسب أحدكم أنه على شيء وليس على شيء.
Kálukú náà máa wí pé mo jàre, orí ẹ̀tọ́ mi mo wà, kò sì sí lórí ààrẹ. Torí ààrẹ téèyàn bá jẹ tí ìlú ọ̀dà àrú sáré nù. Ààrẹ téèyàn jẹ tí nǹkan ó fi bàjẹ́ sáré nù. Àbí ká jùlẹ̀ ká jùlẹ̀ ká tẹ̀lé àná Muhammad. Sáà nábì òrí ni. Sáà nábì ọ̀kan ni. Ṣé kò kàn nábì ni? Sáwọn sàhábà òrí ni? Ṣé kò kàn wọ́n ni? Sáwọn tábì náà òrí ni? Àwọn tábì tábì náà òrí ni? Ayédáyé fàájì ayédáyé ìbànújẹ́. Ẹ jẹ́ dákun torí Ọlọ́run. Àmánà yá ayyuhal ladhina amanu la takhunu Allaha war rasula fatakhunu amanatikum
وأنتم تعلمون.
Ọlọ́run ní wa antum ta'lamun ló yé yín o. Antum ta'lamun ẹ máa kéwù o. Antum ta'lamun ẹ máa díṣe o. Antum ta'lamun ẹ máa gbogbo tí ń lọ o. La takhunu Allah al-kitabu nù. War Rasul as-sunnah nù. Ẹ má jàǹbá àdísì, ẹ má jàǹbá Qur'an.
وتخونوا أماناتكم
Ẹ ayé ṣe ra yín ni o, ẹ̀yin ẹ̀ ní gbádùn o, tá a gbádùn sí. A gbádùn ara wa mọ̀. Àwọn àfáà náà jẹ́ ta tó láì, àwọn àfáà wa méjì tó dé sí Buhari bẹ̀rù sí. Mo tún láwọn míì tó ṣe kàn mí, àti bàbá Buhari kọ́ máa wọlé. Àwọn àbejì ọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run wa ni wọ́n jòkó yìí. Àti àfáà wa bá ń dùn wọn bá wa sọ̀rọ̀. Àwọn àfáà wa fẹ́fẹ́ nì. Gbogbo àwọn tó tún bá kán mọ́ sí. Bí a bá jìtá àwọn sọ pé jìtá láàrin o. Mi ẹ dákun ẹja ṣe wa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹja ṣe wa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká ṣe àwọn àná pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká ṣe àwọn àná pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká tún wá ṣe àwọn tí ń bọ̀ lẹ́yìn náà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká ṣe àwọn tí ń bọ̀ lẹ́yìn náà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo bàbá àwọn tàná ló ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí.
Àwọn tàná ni wọ́n ṣe wá dáadáa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ṣe àdúrà, wọ́n bẹ lọ́wọ́, wọ́n gbààwẹ̀.
Pẹ̀lú àdúrà àtàwẹ̀.
Àwọn náà ń ṣe sára ìṣàdúrà wọn náà. Nǹkan kékeré là ń ṣe jojúmọ́. Táwọn agbáwẹ̀ fáwọn tí ń bẹ lẹ́yìn ọmọ kéwu wa, ọmọ wa bíbí inú wa, pé Ọlọ́run dákun, àní Ìlọrin yìí kọ́ mọ́ jẹ́rú ẹ̀yìn. Ọlọ́run mọ́ sọ wá lérò ẹ̀yìn.
Ọlọ́run má ṣe wá lérò ẹ̀yìn. La ilaha illallah.
Sì ti délẹ̀ bá nàbì ti wí nù, àwọn abẹ lọ, ẹ̀jẹ̀ apanu kù, akéésí ọ̀tún mọ́líkì kan délẹ̀.
Àkísọ́ àti Mọ́líkì délẹ̀.
Hadiya.
Tàbí kó máa jẹ́ ìyá kó máa jẹ́ ẹ̀bùn.
Ẹ kọ́ máa jẹ́ rìsáwò.
Kó máa jẹ́ tá Fi kẹ́dùn.
Wọ́n máa jẹ́ tàbí.
Ó máa jẹ́ táwọn fi ń ṣàdúrà.
Wọ́n máa jẹ́ tààzíyà.
Ó máa jẹ́ táwọn fi ń bani kẹ́dùn.
Gbogbo méjèèjì tí sẹ̀rí àní àṣẹ fókù.
Gbogbo tí ó lè ṣe láti ká ṣe fókù.
Wọ́n máa jẹ́ sàdákà.
Ó máa jẹ́ sàárà.
Bá ìyá wa.
Ó máa bá ìyá wa.
Ìyá wa Halima.
Ìyá wa Halima.
Àwọn ọmọ wọn.
Àtàwọn ọmọ wọn.
Gáfẹ́rẹ́ mẹ́.
Tí wọ́n ti lọ ṣáájú wọn látòrí màmá wa alájà wa Hafsa tí àwọn náà ti lọ tọ́jú ọmọ ìyá àti alájọ Abdulkabir táwọn náà ti lọ kọ́lọ́mbà akẹ́ gbogbo wọn pọ̀. Àwọn tí wọ́n ṣẹ́kù tí wọ́n jẹ́ ọmọ ìyá ọlọ́mọ fi wọn rárí. Gbogbo àdúrà táwọn bàbá ṣe kọ́lọ́njọ́ sẹ́mọ́ wọn la látòrí bàbá wa Maulana Sheikh Mandibo, bàbá wa Sultan ẹ̀sìn bá ṣe ṣe òfin wọn, àti àwọn màmá wa alájà wa Hawa Sulgambari, àti àwọn màmá wa alájà wa Mariam Sultan àti Malam Hajj Jafar, kárí gbogbo àwọn tí wà màmá fílẹ̀ kọlọ́mọ fi wọn aláàrẹ gbogbo àti lọ́nà lè kọlọ́mọ àkẹwò.
Wọ́n bí láti Mọ̀lánà bàbá wa Sheikh Adam.
Wọ́n ní bàbá wa Sheikh Adam.
Sheikh Kamal.
Bàbá Sheikh Kamal. Bàbá Alágbàjì.
Bàbá Girgis.
Bàbá Girgis.
Bàbá Musa Bẹ̀nà.
Bàbá Musa Bẹ̀nà.
Wọ́n gbé àwọn afánsá kòtò.
Wọ́n wá lọ bàbá Sàlẹ̀ Kòtò.
Yàyà.
Bàbá Ṣọ́ Yàyà.
Salati.
Bàbá Salati.
Bàbá Gidoma.
Bàbá Gidoma.
Gbogbo àwọn alùláyè
Gbogbo àwọn alẹ́ pátápátá tí wọ́n fẹ́ lórí.
Akọ́ sábẹ́ sọ́tò mú.
Àkówọ́sábẹ́ sọ́ọ̀tù Mọ́líkì.
Bẹ́ẹ̀ látòrí bàbá bá lọ́rí.
Bàbá bá lórí ṣe. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billah.
Ohun tí Ọlọ́run fi kẹ́ ọba gidi láti rí kẹ́ ọba gidi.
Gbogbo tọ́lọ̀ fi kẹ́ ọba gidi.
Ọlọ́run bọ̀ wọn.
Lọ́lọ́run fún àwọn bàbá ọba lúlọrin.
Ó fún wọn ní wisdom.
Ó fún wọn ní ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́.
Hikma. Wọ́n wá bọ̀ wọn ní àsìkí.
Wọ́n wá fún wọn lásìkí fún ara wọn.
Fún ara wọn. Wọ́n wá bọ̀ wọn ní ìjà ìjà.
Wọ́n wá fún wọn ní àwọn ìyẹn gidi ìjà. Ọlọ́run bò wọ́n.
Ọlọ́run wá tún bọ̀ wọn ní ẹ̀sìn.
Ọlọ́run wá bò wọ́n lẹ́sìn.
Àwọn fúnra ara wọn.
Àwọn fúnra wọn.
Ọlọ́run kọ̀ kankan bẹ̀.
Ọlọ́run àwọn kan bẹ̀ jẹ́.
Wọ́n rí nǹkan ṣe, wọ́n rí nǹkan ṣe.
Wọ́n rí nǹkan ṣe, wọ́n rí nǹkan ṣe.
Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ báyìí.
Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ wa báyìí.
Wọ́n á fi kárí gbogbo àwọn tó yẹ ká tọrọ fún bẹ́ẹ̀.
Tóbi kárí wà lóye ká tọrọ fún bẹ́ẹ̀.
Àkó sábẹ́ sọ́ọ̀tù mọ́.
Àkósábẹ́ sọ́ọ̀tù Mọ́líkì.
Bàbá Ọlọ́dìbò.
Bàbá Amádìbò.
Jẹ́mi yóò gùn sí.
Ọlọ́jẹ́ mi yóò gùn sí. Ọlọ́jẹ́ mi yóò gùn sí.
Àlàáfíà fún yín.
Àlékún àlàáfíà fún yín.
Ẹ̀yin àti gbogbo aṣọ ara yín pátá.
Àtẹ̀yìn àti gbogbo aṣọ ara yín pátá.
Àwọn àbúrò yín.
Àtàwọn àbúrò yín.
Gbogbo ọmọ inú ilé yìí.
Àti gbogbo ọmọ inú ilé yìí.
Ní àfa wa ṣe sáà.
Òbí bàbá Sheikh Sáà.
Wọ́n jẹ́ àfa àgbà nílé.
Tí wọ́n jẹ́ fàgbà nulẹ̀.
Gbogbo ní jẹ́ álímì lápapọ̀.
Gbogbo tí jẹ́ Álímì lápapọ̀.
Gbogbo Kwara lápapọ̀.
Àti gbogbo Kwara lápapọ̀.
Ìlọrin Emirates lápapọ̀.
Gbogbo Ìlọrin Emirates lápapọ̀.
Gbogbo àdáwọlé tí òfin ní parẹ́.
Gbogbo tí òfin ní parẹ́.
Ilé ìlú yìí ọmọ jẹ́ ìlú yìí.
Tí ìlú yóò máa jẹ́ ìlú Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Àti láíláí.
Ọlọ́run ṣàṣílẹ̀ fún wa.
Ọlọ́run ṣàṣebẹ̀ fún wa.
Àbálọ àbábọ̀.
Àbálọ àbábọ̀.
Bàbá ìmáàmù àgbà.
Bàbá wa ìmáàmù àgbà.
Ìpèsè òfin wọn.
Ṣéwù.
Ìpèsè òfin wọn.
Ṣéwù.
Ìpèsè òfin wọn.
Ṣéwù. Ọlọ́jọ́ mi wọ́n kú dáadáa.
Ọlọ́run bọ́lá ti ṣe fún bàbá wa tàná.
Ọlọ́wọ́ lábẹ́ ti fún bàbá wa tàná.
Bàbá dáadáa ni wọ́n.
Bàbá dáadáa ni wọ́n.
Wọ́n tún nǹkan ṣe tó ikú rẹ̀.
Wọ́n tún nǹkan ṣe ká fi kúrò láyé ni.
Wọ́n làbá wa sọ lẹ́ẹ̀kan.
Òun náà làwọn afáwa sọ lẹ́ẹ̀kan nì.
Àlẹ́ pé kò sí èèyàn.
Àlẹ́ pé kò sí irú èèyàn mọ́.
Ọlọ́run nìkan ni ò sí.
Irú Ọlọ́run nìkan ni ò sí.
Bàbá ìmáàmù tòní náà.
Bàbá wa ìmáàmù tòní.
Muhammadu Bashir.
Muhammadu Bashir.
Jẹ́mi ogun.
Ọlọ́jẹ́ mi wọ́n kú.
Wọ́n pẹ́ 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 pẹ́.
Kí wọ́n pẹ́ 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 pẹ́. Lálàáfíà ara.
Ìmáàmù mọ̀lẹ́ bẹ́ẹ̀.
Bàbá àmọ́ mọ̀lẹ́ bẹ́ẹ̀.
Bàbá Jánásì bẹ́ẹ̀.
Bàbá Jánásì bẹ́ẹ̀.
Ìmáàmù Gàmbàrí.
Bàbá àmọ́ Gàmbàrí.
Kárí gbogbo ìmáàmù bàbá Rọ́bà náà.
Bàbá Rọ́bà náà.
Bàbá afá àwọn àṣàgbà.
Bàbá oníwàsí àgbàdá pọ̀rọ̀ nú.
Bàbá Sàrùmí.
Bàbá Sàrùmí.
Láti kí mọ́lìkì náà.
Káàkiri sọ́ọ̀tù múlíkì náà.
Wọ́n fẹ́ràn lọ́rí dáadáa.
Gbogbo ẹ̀ tó bá fẹ́ràn lọ́rin dáadáa.
Wọ́n fẹ́ràn ní bàbá rẹ̀ Wọ́n fẹ́ràn ní àfá rẹ̀.
Tó sì fẹ́ràn ilé bàbá rẹ̀. Tó fẹ́ràn ilé àfá rẹ̀.
Ó sì fẹ́ Ìsìláàmù dáadáa.
Tó fẹ́ràn Ìsìláàmù dáadáa.
Ọ̀nà mẹ́rin láti dúró.
Ọ̀nà mẹ́rin láti dúró bí sọ́ọ̀tù múlíkì yìí.
Rahman Rahman mẹ́rin.
Ibi Rahmanu mẹ́rẹ̀ẹ̀rin láti dúró.
Tábà ti débẹ̀.
Tàbá ti débẹ̀.
Ní àkọ́kọ́.
Ibi àkọ́kọ́.
Láti ọ̀dà lọ́sọ̀rọ̀.
Bàbá Sheikh Adam ni wọ́n sọ bẹ́ẹ̀.
Mọ́ní àjùṣe Adam àní mọ́ní àjù mi.
Àwọn òní ojúkọ̀nà míì tá à ń tọ̀ tẹ́tọ̀ sí ti àlórí.
Èmi sì ń sọ sísọ̀rọ̀ àti níwà ní tí ìtò mo fẹ́ tó lára Sheikh Adam.
Bàbá ní ibi sísọ̀rọ̀ àti níbi ìwà àwọn ò tí ì tó tí wọn káwọn tó lára Sheikh Adam.
A lè polówó mọ́ní àjù sáà tí rí ṣe ni.
A lè polówó mọ́ní àdúrà ṣáà ti rí ṣe.
Ṣé ìwà lọ́jọ́ wọn ni?
Ṣé rìn tiwa jọ ti Sheikh Adam?
Ọmọ sásọ wọn lọ́jọ́ aṣọ wọn lọ́jọ́ wọn ni. Ṣé sùúrù wájọ wọn ni? Ṣé ìsinlọ́ wọn jọ wọn ni? Ṣé ìbẹ́lọ́ wọn jọ wọn ni?
Ọlọ́run jẹ́ àlè bàbá pọ̀ púpọ̀, mùdírù máa ń yọ̀ ní bàbá pọ̀ pípọ̀ tí wọ́n pọ̀ ohun, Ọlọ́run jẹ́ àrí mú bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ àrí mú bẹ́ẹ̀.
Suratul Mulki wọ́n ní ká kí bẹ́ẹ̀ tá a bá débi Rahman kọ́kọ́ a sì sí ìfáàrù 23, 11 péré ẹ̀jẹ̀ sí 11 lọ́la ti pọ̀. Tá a bá tó wá débi Rahman kejì, àsàlátù fún Ànábì 11. Tá a bá débi Rahman kẹta, la ilaha illallah. La ilaha illallah tí ń bẹ nù Kùránì mẹ́rin ni mẹ́rin ni ẹja sí. Tá a bá débi ẹlẹ́ẹ̀kẹrin, àwọn àti ya Allah ya Rahman sínú ilé yìí fún bàbá wa tí wàá rí mi tí ń bẹ lónìí tí gbogbo tí ń jẹ́ ilé lápapọ̀ àti ìlú yìí àkèbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọ̀rọ̀ tiwa náà yanjú. Ọlọ́run bá ń ló bá kí púpọ̀ mo kó kí bẹ̀rẹ̀ gbọ́ bá ń kí o ní wọ́n bá ń kí o Ọlọ́run kí Ọlọ́run kí. Bismillahir Rahmanir Rahim.
على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن.
أستغفر الله.
أستغفر الله، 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 أستغفر الله.
غفور رحيم.
من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن.
اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم.